You're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment, share this program. Click on that thanks button on your screen. TS Kid, where you dey now? I don't miss you. Oh. Eh, TS Kid, where you dey? It's been a while now. Àti ẹ̀gbọ́n mo kàn ń rí comment yín tó ń wọlé. We are just missing each other. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ bá wa gbọ́ wọlé like button, ẹ bá wa gbọ́ wọlé share, ẹ bá wa gbọ́ wọlé anything tọwọ́ yín bá lè kàn. Ah, our beautiful, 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 most beautiful, most beautiful, most lovely. Sherry, one thing about it is that gbogbo wa la understand the game. Ṣé get nsìn? And in as much tó jẹ́ pé we always want to pamper K1 because na 31 ní K1, ṣó yé yín? So we want to pamper K1. Daddy wa, kò sí nǹkan tó lè ṣe tó lè ṣe kinní lójú wa because we love him, we like him. We do, we love him, we like him, we adore him. We adore K1. We all know that. He's a lovely man. We love him, we love him truly. We've loved him for a long time. So kò sí nǹkan kan tí K1 lè ṣe lójú wa tó lè bad. But at the same time, tá bá tẹ̀ máa wave every other thing. Ah, ṣẹ́rí ti Manuela yìí. Ẹ má bínú o, mo máa ṣe show yìí bó ṣe yẹ kí n ṣe ni because at this point, I think we need to bára wa sọ̀rọ̀. Ọmọ ìyá méjì tó bá wọlé, tán bá jáde, tán bá rẹ́rìn jáde, wọ́n parọ́ fúnra wọn ni. Ẹ jẹ́ ajẹ́ kó dirty díẹ̀. In my own opinion, with the whole situation of how my daddy dey operate with women, I feel like you just lost a diamond with Emmanuela. Kò sí nǹkan tí anybody lè sọ fún mi. If you talk about pretty, àwọn tó kù mí sọ pé wọn ò fine o. Emmanuela take the cake being pretty. Emmanuela fine. Ẹ gbàgbé. Emmanuela nọmọ pa. Tẹ́ bá tún sọ̀rọ̀ ìwà, Emmanuela níwà. Ṣé mo èèyàn lè rìn kó rí mami, but at least kì í ṣe àwọn nuisance tó wà lórí social media tó jẹ́ pé ìgbà tó ń ṣe party wọ́n ń bójú ọkàn. She won't do that. She's very calm outside. Calm and collected. She's a very nice girl. Àwọn èèyàn ò dẹ̀ lè rí nǹkan one or two things láti sọ. Look at the way K1's mother, kọ́lọ́n fọ̀rọ̀ kẹ́wọn, bó ṣe adore Emmanuela. She is pretty, she's nice, she's just minding her business. I be like, K1 lost, K1 lost, K1 lost. Ṣé you understand? With all the other women, I'm not saying they are bad too, but with Emmanuela, I think he lost. I think òun náà mọ̀ pé no, that's a loss for him because kò sí nǹkan tó lè sọ ọ̀gá yẹn. I feel like mi ò rí nǹkan míì tó tún wá tó sọnù tó ń wá kiri tó o lè rí tójú yẹn lọ. Ṣé to understand this? That's how I feel o. I'm talking, ẹ má drag me o. I'm talking based on my own feeling pé with Emmanuela, K1 lost. Ọba má jẹ́ rumour tá à ń gbọ́. K1 lost with Emmanuela. Mi ò rò pé o tún lè rẹ́ anything tó tún lè dáa tó yẹn àbí tó tún lè dáa jù yẹn lọ mọ́. So that's how I feel. Emmanuela ti sọ̀rọ̀ sókè o. Ẹ jẹ́ analyze nǹkan tó sọ. Ó ní, this is from Emmanuela, ever smiling. She's a lovely girl. She's a lovely girl. I found peace after the battle. There is a kind of peace that only comes after survival. Hello, Mommy Olabode, welcome, ma. It is not the fragile kind that depend on everything being perfect. It is deep, unshakable. Peace that says, I've been through the fire and I'm still here. That's the peace I carry today. But getting here wasn't easy. Number one, let me first of all tell you something. Ní pé I know where everybody will ganu sí lórí ọ̀rọ̀ yìí. Wípé ẹ ṣèbórókó kìíní bẹ́ẹ̀ kó tó lọ gbẹ̀pà sí. No, it's not that type of thing. Did you even know what K1 tells this woman? Òun mo sọ pé we are not going to cover K1 anymore, right now anymore. Ṣé ẹ mọ nǹkan tó sọ fáwọn obìnrin? If you notice one thing, these women are women that want to settle down. K1 ó fún wọn ní fake promise. Go and check her face on Google. Àbí o, àbí àwọn tó ń wá wa káàkiri.
K1 ló fún wọn ní promise. K1 ló àwọn fẹ́ settle. K1 ni ò understand, and I don't even know what he's afraid of. I honestly don't know. Àwọn obìnrin yẹn fẹ́ settle. They want a home. They want to be stabilized. Obìnrin ò need much. Fún wọn lóúnjẹ, sọ wọ́n di abiamọ, they are done. Obìnrin ò need much. For somebody of that status tó ṣì ń wọnú kitchen, tẹ̀sí ń bínú sóbìnrin, tẹ̀ sọ pé kó máa lọ, kó máa lọ, ah, kó ah. I don't know what you are afraid of. Èèyàn kan sọ fún mi níjọ́ kan, ó lóògùn ni, wípé oògùn tó ṣe ló ń bà lẹ́rù, pé repercussion oògùn tó ṣe, pé bí wọ́n ti sọ fún pé ikú ẹ̀, ọwọ́ obìnrin ló ti máa wá. Mo ní, ta ni ò ní kú náà? Ta ni ò ní kú náà? Wọ́n náà sọ fún pé ikú ẹ̀, ọwọ́ obìnrin ló ti máa wá o, torí ẹ̀ ló ṣe ń wà careful tó ń dáná ẹ̀fọ́ rẹ̀. Ẹ jọ, ta ni ò ní kú? I feel like the man understand one thing is a hot cake. Everybody ló ń rush ẹ. Everybody want to be the wife, but you take intelligent women. It's very selective o. It's very selective, but it take intelligent, hardworking women. Kì í ṣe àwọn mediocres. Àbí ẹ ṣe máa mọ̀ mi ọlábọ̀dé, ẹ máa bá mi gbọ́ sí àwọn wèrè inú ẹ̀yìn àti wọn lé nìní. Kì í ṣe àwọn mediocres. Ó máa select àwọn obìnrin tó tó tán ni, àwọn obìnrin tó wà òkè ló máa select. This woman is talking about peace because initially what Emanuela wanted is peace. You said you are no more with your first or Fatia. We are always seeing Fatia in the picture. The man knows how, the man understand game. The man understand that tóun bá ti ní issue pẹ̀lú ẹ, ó máa lé ọkọ̀ tó máa mú wọlé tó máa fi máa spite ẹ̀. Ó ní mò ń sọ pé tẹ bá wo Fatia, ọmọ síngbọnlẹ̀, gbogbo nǹkan ló ní. She get front, she get back, she pupa, kí ló fẹ́? Tó bá ti wá ní issue pẹ̀lú ẹ̀, ó máa mú nemesis ẹ̀, because somehow Fatia will Rọ́pò will have insecurity about the previous woman, torí ìyẹn ti bí mẹ́ta náà sílẹ̀, ó sì máa wà insecure. So if there's any issue at home with K1 and Rọ́pò, K1 can be petty. Ẹ kò máa sọ pé àwọn obìnrin yẹn ṣùgbọ́n rí nǹkan tó lọ kọrí bọ̀, ṣùgbọ́n mọ bó ṣe ṣe. K1 can be petty, and I'm talking about high class pettiness. I can be petty, but the level tí K1 máa wà fi petty pẹ̀lú àwọn obìnrin yẹn, I swear to God, o ò lè ní peace. K1 máa mọ nǹkan tó ń jẹ́ ń yà, nǹkan tó máa fi wá máa shock ẹ nìyẹn. If from the interview from that Stella Damoko, àbí kí lorúkọ ẹ̀, taari taari lórí social media yẹn, if that interview and he clarified and stated that Fatia is gone, is gone forever. Ọjọ́ tí ìyá ẹ̀ kú, Fatia ló ń gba wájú, tó ń gbẹ̀yìn, tó ń nu ojú, tó ń nu ẹsẹ̀, tó ń nu gbogbo ẹ̀. Even your legally married wife didn't sit in front of that Rolls Royce with you. You put Fatia there because there is already tension. Ó tí kí wàá jẹ́ ọ̀kan tó jẹ́ pé tó bá ti ní tension pẹ̀lú ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́. Ṣé màá àwọn ọkùnrin tó máa ń dìyàn sínú yẹn, bí K1 ṣe rí nìyẹn. Ó dinú gan, ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ́, ó dinú gan. If Himalaya said that the peace she saw now, kóun tó débi peace, Ọlọ́run, I can relate. It's not easy. K1 ó ṣẹran rírọ̀. Irú èèyàn bíi tèmi, ah, mi ò lè fẹ́ K1 o. Before you can say you want to marry K1, there was a day tí mò ń wo Emmanuela ní orí àwọn tó máa ń post àwọn tó bá lọ party. Emmanuela wear a very tight bóyá gown dẹ̀ ni, lace gown, and she was kneeling down. Bó ṣe ń wọlé ló ń kúnlẹ̀, bó ṣe ń wọlé ló ń kúnlẹ̀. Ah, mo wò pé ó ní sùúrù o, ṣé mo lè kúnlẹ̀ tó lè ṣá torí pé a fẹ́ fọkọ? Bó ṣe ń rélé ló ń kúnlẹ̀, bó ṣe ń rélé. She knelt down. I counted it, I swear to God. Ó ṣẹ̀ wọ party yẹn ni pẹ̀lú makeup, pẹ̀lú gèlè, pẹ̀lú gbogbo aṣọ tó wọ̀. Aṣọ yẹn tó wá jáṣọ kan tó pencil tó tight. Ṣe ló ń mú kúnlẹ̀ bíi 10 times ló ń mú kúnlẹ̀, bíi 10 times ló ń mú kúnlẹ̀. Kí ló dé? K1 is a very tough person. A rí bí K1 ṣe máa ń, K1 jẹ́ ọ̀kan tó jẹ́ pé ó máa ma fi iná ra ẹ́ǹdì, ó ò ní mọ̀. Ṣe mọ̀ pé tó bá kó ẹyin iná sídìí èèyàn, ó máa ma fi ẹ èéfín yẹn, smoke yẹn máa ma heat ẹ lábẹ́, ó ò ní mọ̀.
Àwọn èèyàn ò dẹ̀ ní mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé because everybody see that, ah, he's our star, he's our shekini. It takes a tough woman, a woman tó jẹ́ pé ọkàn ẹ̀ le. I mean, you have to be the strong, tí a bá sọ pé the strongest warriors, the strongest soldiers, àwọn ló lè fẹ́ K1 o. Ah, tó bá ń gbọ́ pé you go smell pepper, tó bá rò pé wà ní relationship tẹ́lẹ̀, no, o tí tó bá fẹ́ mọ̀ nǹkan tó ń pè ní obìnrin tó fara da nǹkan, obìnrin ọmọ mi Ọlábọ̀dé ṣẹlẹ̀ yìí ṣá, obìnrin tó fara da nǹkan nílé ọkọ. Ah, àwọn ìyàwó K1 try. Ah, àwọn ìyàwó K1 try, because before you are there, there's somebody else tó ń bọ̀ wá láti mú láti kiri kanta ẹ̀. Before you get there, if you are there, àwọn kan wà tó jẹ́ pé you have to be watching your back, watching your side, watching eléyìí tó ti lọ ń padà bọ̀, eléyìí tí ò ti wọlé a máa gbọ́ tá a bá ṣe ń gbọ́ ní bíbá ìra. Emmanuela gan ò tí ì kúrò nílé tán ti sọ pé obìnrin míì ní tó ti ń gbọ́n wájú Wàsíù. Tó bá ń wá ìfọ̀kànbalẹ̀, o ò lè ní peace of mind lọ́dọ̀ Wàsíù, o ò lè ní peace yẹn yọ kúrò. Wàá ní mind ẹ̀ bọ̀, kò ní sí peace ńbẹ̀. Tó bá béèrè lọ́wọ́ ẹ pé, "Are you married? Are you happily married?" Wàá ní, "Yes, I'm married." Are you happily yẹn kúrò mẹ́, because these men, wọ́n ti construct wọn bákan. Ṣe ti understand pé I don't know why he has to do that. He feels like he can't be soft, but èèyàn tó bá dẹ̀ ti wà soft ló máa ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ló strong jù. K1 will baby woman nínú ilé tó jẹ́ pé ó máa máa lọ́mọ wọn báyìí ni. Téèyàn bá wá síbẹ̀ báyìí, ó máa dìde bíi pé is a soldier. Ṣé màá àwọn ọkùnrin tó láì wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé they are a soldier, they are a ṣe kinní kan, they are ṣa kinní kan, they are a man. No, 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 no. And he's a very, very soft teddy bear tó bá ti dénú ilé pẹ̀lú ìyàwó ẹ̀, tó bá ti wà alone. But tó bá ti jáde, wọ́n máa ṣe bíi pé sójà ní ojú ẹ̀ máa le báyìí ni. He's a very tough man. Tẹ́ bá ń gbọ́ pé tough love, Ọlọ́run, I don't wish it on my worst enemy, because you will not even know where you o ní mọ̀gbà tí náà ẹ̀ dùn, o ní mọ̀ nǹkan tó máa ṣe tó máa bínú, o ní mọ̀ nǹkan tó máa ṣe tó máa embarrass ẹ̀. We see so many embarrassment Rọ́pò on face. Wọn ò dẹ̀ bí ìyá ẹ̀dá kó jáde kó sọ pé nǹkan báyìí báyìí báyìí. Tí tó bá fẹ́ kiss ọkọ ẹ̀, tọkọ ẹ̀ ń gbẹ́nu sá ní orí kinní tó máa drag Rọ́pò, drag Rọ́pò, drag Rọ́pò. Ọjọ́ tí K1 tó fẹ́ kiss K1, tí K1 gbẹ́nu sá, tẹ́ bá máa dúró dragging tí gẹ́yẹn, he doesn't like you, he did not ṣe kinní kan you, ó rí pé ó force ara ẹ wọlé ní ẹ mọ̀ gbéyàn kan ti wà ń bẹ̀ tẹ́lẹ̀. Adúrú dragging tọmọbìnrin yẹn gbà, ṣe mọ adúrú dragging tí Rọ́pò máa ń gbà? Ọjọ́ tí ìyá K1 ń kú, tẹ́ bá torí pé ẹ Fatia ń nu ojú K1, ń ṣe K1 bí kíní, ẹ ṣáà ti mọ àwọn pẹpẹ furu yẹn. Ṣe ti understand this thing? Tẹ́ bá mọ adúrú dragging tí Rọ́pò tún gbà, kò sí nǹkan tí K1 ṣe tí Rọ́pò kì í gba dragging. Ọlọ́run, you have no idea what those women go through. You have no idea. Tó bá jàjà fi K1 sílẹ̀ báyìí, ó máa dàbí pé àjàgà kan kọ́kọ́ bọ́ lọ́rùn wọn náà, because you have to be up and about. Gèlè ẹ gbọ́dọ̀ snatch, aṣọ ẹ gbọ́dọ̀, and they say it doesn't even really give them as much as you know as we thought, pé kì í ṣe pé ó ń kówó kan fún yín. So why? I think it's the status. Is ah, K1 mà ló ń fẹ́, K1 mà lọ́kọ ẹ̀. I think that is it. It's not like you give them money, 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 money per se. They just feel like, ah, Ọlọ́run, I swear, you guys try. Ọlọ́run, mo gbé fún yín. Because bí mo ṣe wà, máa ké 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 ké. Imagine you are chopping dragging. Èmi bí mo ṣe wà yìí gan-an, téèyàn bá sọ pé orí ń gbálẹ̀, èmi gan máa sọ fún ẹ pé wò ó, kò tí gbálẹ̀ dáadáa, nǹkan tó bá rù máa bẹ́ẹ̀ sọ. Now imagine you are in a position whereby you cannot even express, they are lying on you, you cannot talk, you cannot defend, you cannot, kí lẹ máa ń pè yẹn náà? You just have to accept anything the media say torí pé a fẹ́ fọ́kọ. Ah! Ẹ̀yin obìnrin yẹn. Nǹkan tó tẹ́ bá sọ pé àwọn tó kú ojú wọn rí, ojú wọn ò rí quarter nǹkan tí ojú Emmanuela rí o. Nǹkan táwa rí níta làwa ń sọ yẹn, nǹkan tójú ẹ̀ rí inú ilé ńkọ́? Ojú àwọn tó wà nínú àwọn Fatia yẹn, ojú wọn ò rí. Emmanuela ló, tẹ́ bá ń sọ pé èèyàn kan forí ko, na Emmanuela ló forí ko jù. Nǹkan tójú gẹ̀yìn ẹ̀ rí, nǹkan tójú ẹ̀ rí, ẹnu ẹ̀ ò lè sọ. Tó bá sọ, ẹ máa drag ẹ ni. Kò sí nǹkan tó lè ṣe, ẹ máa drag ẹ. Write up yìí lásán, ẹ máa drag ẹ. But if you read this write up and understand, you will understand that for her to get to, ẹ jẹ́ n tún kà fún yín. Ó ní, "I found peace after the battle." Ó lóun lọ jagun lòun tó rí peace.
Ó lóun lọ jagun. Ẹ ní mọ bínú lè ṣe máa rí. You thought it's all glamour and all silver, all gold, all this thing. No, it's not. It's a tough world. It's a tough love o. Ah, I wọ́n try Ọlọ́run. Ó lóun found peace. There is a kind of peace. Ó ní irú peace tó wá after it come from survivor. You have to survive, surviving K1. Surviving K1. Survivor ni tó bá fẹ́ K1. Survivor ni, kò sí nǹkan tí anybody lè sọ fún. We saw all this before Emmanuela entered. Survivor ni if you say you want to be with K1. It's not the fragile kind that depends on everything being perfect. It is the deep, unshakable peace that says, "I've been through fire and I'm still here." Just tell Rocco to take her peace. She has her life to live. Please, my dear sister, run. Oh. Ah, Mommy Shola, run. Oh. I cannot wish K1 on my worst enemy. I know that the man is bad. Ebi ò ní pa ẹ́ o. Wàá wà lóde. But my dear, if you say you marry K1, you are married, but you are not happily married. So you happily yẹn kúrò. You are just married. Ah, àwọn girl, àwọn woman yẹn wọ́n try. I've been through the fire and I'm still here. That is the peace I carry today. But getting here wasn't easy. It was tough for that woman. Ah, ọmọ, ọmọ, ọmọ Ọlọ́run, mi ò burú o. But ah, ó lójú bí tá a lè jọ ṣe dé tó jẹ́ pé mi gan fúnra mi máa sọ pé ẹ má worry, ẹ kíní kan, don't worry, I will not talk. I go talk. I go talk. Ṣé mo pé tí ọmọ bó ṣe wà yẹn, ó ní àwọn tó ń defend ẹ̀ online pé kíní kan kíní kan. Emmanuela doesn't have defender. Everybody hates her. Àwọn ọmọ tí K1 ti bí hate ẹ̀, àwọn ìyàwó tí K1 ti ní hate ẹ̀, àwọn tó ti mọ K1 tẹ́lẹ̀ tó ń like Fathia, wọ́n hate ẹ̀. And you know Fathia has been there for a long time. So this woman was the only one trying to survive. And if she has issue with K1, ọmọ ẹ̀mí àfẹ́ ẹ̀ bọ̀ nítorí máa yẹn máa, ah, ó máa deal pẹ̀lú ẹ̀ ni. So it's just like you are married to yourself. Emmanuela went through a lot alone. I don't, a lot of people survive nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀gbọ́n tó kọ survivors ni. He's a beast. Ẹ má sọ bẹ́ẹ̀. Àwa kan sọ, ṣe mọ̀ pé a máa pọ́n wọn lé, a máa sọ pé daddy wa ni K1, he's a star, he's a legend. He is. We have to give him that. He's a legend. We love him. But when it comes to this situation whereby this woman has finally opened up about her own truth, ọmọ, we have to talk. Oh, women, we have to talk. Torí tó bá bóyún séyàn kan àbò ṣẹ́jú séyàn kan sí, ẹ máa rí wọn wá tuntun sí pátá lẹ̀ fún K1. Give women peace of mind. Give these women, they really want to stay. You make them fidget, you make them, tó bá fẹ́ fẹ́yàn mí, fẹ́yàn mí. But at least jẹ́ kó tiẹ̀ máa gbé, wọ́n ní wọ́n ń gbénú ilé, kò ń gbé pẹ̀lú obìnrin. Báwo ni a 70-year-old man ṣe máa máa wọ kitchen torí pé ó ń bẹ̀rù pé kẹ́ má lọ poison? Torí kí ni? Ta ni ò ní kú? Eh? Wọ́n ní pé wọ́n ní Emmanuela inú BQ ló máa máa sùn. Ah, Ọlọ́run, ọmọ onílé ọlọ́nà kò dẹ̀ ta ló fẹ́ sọ fún tó bá tẹ̀sán fún yàn ní máa faradà. Ṣé o mọ̀ pé K1 ló fẹ́ ni? Wọn ò ní believe na nǹkan tó ń fojú àwọn obìnrin yẹn rí. Ah, Emmanuela, mo bẹ́ẹ̀ yọ o. Ah, ajá tó wọlé tẹkùn lọ́rọ̀ ẹ o. Ọlọ́run ló yọ ẹ. I swear, because tẹ́yìn sọ kíní kan fún ẹ, ó bàjẹ́ o. In fact, bó ṣe pọ́n ló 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 bí epo pupa yẹn, Ọlọ́run, you will see better man for here wey go spend on you with peace of mind. Ṣe báwo ẹnu ilé ọkọ la wà, á dẹ̀ ní peace of mind. Kí ló wá dé tó wá le tó tó yẹn, tó jẹ́ pé o máa fẹ́ odidi legend? It's not be as if you married yourself. Ẹ kì í sì ń ta shame ni. He's always looking for a way to pull you down. I mean, this man is so good at this thing to the point that ó máa ń ṣe kinní kan. Ẹni sùúrù ẹjọ́, ó mọ bó ṣe máa ń bring his self-esteem obìnrin down. He knows how to bring your self-esteem down as a woman. Kò sí bó ṣe gbéra ẹ. Ẹ imagine Emmanuela outside Nigeria now, no base, is it not America? I'm not sure. Is it UK or America? I don't know where she based it. K1 always feel entitled and he think he's untouchable because he is. Ẹ má jà parọ́ tán wa, K1 is untouchable. Nothing can shake him bó ṣe wà. Kí tẹ́ ẹ ṣe obìnrin. Tí gbogbo nǹkan bá máa touch K1, kì í ṣe obìnrin. Obìnrin doesn't have anything to touch that man. You don't have anything on K1. A máa bọ́ ẹ, ó tún máa bọ́ àwọn family ẹ ni.
Ó máa bọ́ ẹ, ó tún máa bọ́ àwọn family ẹ ni. So kì í ṣe ọ̀rọ̀ obìnrin ni ó máa freak K1. Obìnrin ò lè gbọ́ṣẹ́. Owó ti wà, ọlá ti wà, orúkọ ti wà, ipò ti wà, agbára wà. Ó ń pè nǹkan ní agbára. Kì í ṣe owó nìkan ní K1 ní. Ó ní ipò, ó ní agbára, ó ní gbogbo ẹ̀. So he's untouchable. He knows he's untouchable. Nǹkan tó wá ń ṣe nìyẹn tó fi wá ń ṣe mọ̀. Àwọn obìnrin rẹ̀, àwọn náà wá bí ó dẹ̀ ti mọ̀ pé most of àwọn obìnrin tó ń fẹ́, àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti fẹ́ máa lélẹ̀, tó jẹ́ pé àwọn náà ti ń wò pé káwọn sáré rí ibì kan wọ̀, and they have good things going on for them o. But they feel like, ah, with my status, tí bá lọ fẹ́yàn báyìí, you know men can sweet talk you. K1 is a sweet talker. Àgbàlagbà ọmọ ọ̀tá ni. I give it to him, I swear. Àwọn young boys gan ò lè gbá game tí K1 máa ń gbá, wọn bí wọn dáa. It take a particular type of crazy individual to be able to tell you, you will know what you want. K1 má dé á dẹ̀ yí mọ́ ẹ lọ́wọ́. K1, Ọlọ́run, respect ẹ ráwọn obìnrin. Ṣé wọ́n máa ń má ṣàkó ni? Kò má ṣàkó ní àwọn obìnrin, kò mú àṣàkù, kì í mọ́bìnrin tí ò lè ṣiṣẹ́ àbí tí ò ní something going. Good women tó wà òkè ló máa ń mú. Bó dìgbà tó bá dénú ilé ló máa tó mọ nǹkan tó wọ̀n. Ó máa dìgbà tó bá dénú ilé ló máa tó mọ nǹkan tó wọ̀n. Ẹ jẹ́ a kà á síwájú. Ẹsẹ̀ kejìlá wà ń sìn báyìí. Ẹni sùúrù. Okay. There was a time when I trusted no one. This is from Emanuela, by the way. Not even myself. I carried wounds so deep that even the closest people in my life, the ones I thought would protect me, turned out to be the ones who betrayed me. That kind of pain can harden a person, make you question your worth and silence your voice. I swear to God, kò sí iná tó bá gbé sórí tó bá fẹ́ K1, wàá sọ iná ẹ̀ kalẹ̀ ni. Obìnrin ni o. I'm talking about women. Kò sí iná tó lè gbé sórí tó bá ti lè sọ pé o ti dìyàwó K1, tó ti mọ̀ ẹ́ publicly, kì í ṣẹ́yìn tó ń fẹ́ sí kọ̀rọ̀ o, tó ti mọ̀ ẹ́ publicly ni. Just know that, oh, low self-esteem, ìwọ tó bá ní high self-esteem, ó máa di low ni. This man, I don't want to use the word N on him. This man, he controls women. Alone, he controls women. And I don't really blame him, because if you look at his generation, I think the training he had, growing up as K1, he's a 70-year-old man, come on now. The training he had then is just, bó ṣe ń ṣe nílé ayé ìgbà yẹn pé obìnrin worth and obìnrin is worthless. Bó ṣe mọ̀ ọ́ ṣe nìyẹn pé you have to be dominant, you have to tell women what to do, you don't have to be soft for women. I think that is how the training went. That is his own training. I can't really blame him. So adjusting to men now, being nice to women, pampering their woman, kò yé, ó lè máa mọ̀, kò mọ̀ ṣáìdá. To you, tó bá sọ orú kíní, ó máa wò pé kíni gbogbo nonsense. The man that is just so, he feel disgusted kissing his wife. And that part, I won't really, really blame the man, because we heard later that K1 doesn't like red lipstick. That is just, if you marry K1, just know that you have sacrificed your life for him. Nǹkan tí ò bá ti fẹ́, ò gbọ́dọ̀ fẹ́. Nǹkan tí ò bá kí ń jẹ, ò gbọ́dọ̀ jẹ. So just know that you don't have a life anymore. O ti bí pé o ti wá fi ayé ẹ̀ sìyàn ni lọ́rọ̀ K1. Because you have to obey everything he says, because he has been inside this power for a long time. So kò mọ bó ṣe ń wà weak. He's like a king. That is how he sees himself. So kò mọ bó ṣe ń wà a little bit. He just know that he has to rule. He has to rule. Ó lè sọ pé mi ò lè blame ẹ̀, ó lè jẹ́ pé upbringing, bó ṣe upbring ẹ nìyẹn pẹ̀lú generation tó ti wá ń gbogbo gbà yẹn. So they don't understand that life has changed. Or women, you have to be soft with your women, do some things with your women. He doesn't understand. He just know that he has to be a boss, he has to be a king, he has to be a ruler in a relationship. And at the end of the day, ìwọ obìnrin gan tó wá gan, he will make sure that o ò ní rídìí, wàá fìdí kan jókòó, so that you will not get too comfortable tó máa wá máa ṣe yámayàmá. Àwọn woman tó ń lọ yìí, kì í ṣe pé wọ́n ṣe yámayàmá kó tó lé wọn dànù. You don't even have to do anything. He just get tired of you. Mo fún ẹ ní one year pẹ̀lú K1, he's already tired of you. He's moving to the next victim. He's already tired of you.
He get tired, he change his mind easily. That is why you can't trust him. He change his mind. When a woman want to marry K1, wọ́n máa rò pé, ah, forever is the deal. Ṣé kò kọrin fún gbogbo wọn ni? Ó kọrin fún Fatia, Yami Fatia, lálùbáríkà, gégége gégé. Ọlọ́run, I never thought that. I never saw a day like that coming. Wípé they were going to leave Fatia. Mo tẹ̀rọ pé wọ́n tẹ̀lé fẹ́yàwó sínú ilé ni èwo leave Fatia. You understand that kind of thing? So I never saw that coming. Ìyẹn shock mi pé after how many years? I think Fatia ṣì wà lára àwọn èèyàn tó pẹ́ jù ń bẹ́ gan. You will not be able to talk to anybody. Okay, ẹ wo, for instance, if I'm Emanuela's younger sister, maybe she can talk to me. What can I do about it? Nothing. If she has a mother, tó bá sọ fún ìyá ẹ̀ pé nǹkan tó yí tí K1 ṣe ni, what can you do about it? Nothing. This is a very powerful man, a legend, a ṣe kinní kan. Who is she going to complain to? Ta ló fẹ́ fẹjọ́ K1 sùn? Ẹ ọ̀gá wa máa ní family, gbogbo family dey bow to him. Ó dé gbọ́dọ̀ fi ti family K1 ṣe, àìjẹ́ bẹ́ẹ̀ you are on your way to go. The door is already open to you if you don't fi ti family K1 ṣe. So for every new woman he brings, you just have to like everything he likes. You cannot complain. You cannot say this is not okay. You cannot say you want to talk. You need therapy. You need to. He doesn't understand all those things. Pé à ń jẹ́ kí n bọ́kọ mi sọ̀rọ̀, ọkọ mi nǹkan tó máa ń ṣe kò dáa. Tá bá jáde, tó bá sọ pé kò kiss mi, kiss mi, ṣé mo wọ́n máa ń drag mi ní online, kíní kan kíní kan. You cannot talk to K1. That is how he feels. And you will be there. Ṣebí nǹkan tí woman yìí sọ nìyẹn. Ó pé your voice is silence. Ó ní I cannot trust no one. Ta ló fẹ́ trust? Ta ló tẹ̀ fẹ́ sọ̀rọ̀? Tó bá sọ̀rọ̀ fún èèyàn kan sí báyìí, kó rojọ́ fún èèyàn kan bó ṣe ń dùn ẹ̀ ní àti pé K1 ṣe kíní kò lè dá kíní kan kíní kan, tẹ́ni yẹn bá tún lọ gbé fún K1. We're talking about powerful people. Don't bring your husband to this matter, okay? Máa sọ fún mi pé ẹ, but your husband, no, that is your husband. Your husband is not powerful and is not rich as K1. It's not as rich as K1. It's not as power. Power gan lásán gan ó máa ń gúnyàn ni. Kì í tiẹ̀ ń ṣòwò nìkan. Power lásán máa ń gúnyàn ni. Elmo said, then what are you still doing in a place where you are unhappy? Ó ní mo sọ fún yín pé I can't really blame those women. They needed, every woman want to get married, right? And imagine you want to, okay, let me use myself as an example. With everything I know now about K1, let me use myself as an example. If I was not married, with everything I know about K1, if I was not married, I am happily married. I am going to still date K1 tó bá ask me out. Because you know, women, we too, we love the taste of power. Do you understand? We love the taste of power. Imagine they call you, even your friends, our parents are going to body. K1 is coming to your house that I want to marry you. Omo, your parents go body, your friends go body. Say, don't leave that idiot that you are dating. This is K1. He's rich. He's a friend of the president. He's a friend of Kiniko. He's a Kiniko, Kiniko. Tinubu is his best friend. He knows this one. He knows, you know, your people say, date him. Do you want to lose in life? Oh, ní mọ̀gbà tó máa bẹ̀rẹ̀ sí sọ gbogbo kíní fún ẹ. Because they too, they are looking at the benefits that comes with dating K1, which is not a lie. The name K1, your doors are open. Ibo ló ilẹ̀kùn ló fẹ́ ṣí tí ò ní ṣe ṣí. It's not, forget pé I fall in love with him. If you ever tell me that, I can stab you. It's not love, it's money, connection, and power. We too, we want to be powerful. Ẹ jọ̀ọ́, allegedly ni ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Gbogbo àwọn obìnrin tẹ́ rò pé ó fẹ́ Ọọ̀ni, six women in Ọọ̀ni's palace. Do you think they love him? They all love him together. I'm not saying there's none of them that love him, but most of them are there because of the power, the money, to be called a queen. You have to sacrifice your happiness to be in a relationship with K1. Forget happiness. You can't find that. That is it. It's not we that we got married because we fall in love, he buy you roses, he like you, he take you to Italy, he take you to Paris, you got married in France. There's nothing like that. This one, go wash up, go dress up. You should just be like a mannequin. This is K1's wife. You just have to follow anything you are being told. It's like a young girl that wants to marry a king.
They have to groom you before you say you want to get married to a king. That is how this is. You don't live for yourself. You live for that king. And also sacrifice your mental health. That is it. Only most of you, I'm still telling you now that if K1 still has some people out as we speak, with everything still, in fact, he's already dating somebody else. What am I even talking about? They want the power. They want to feel it. Women too love to be powerful. Kì í ṣe men nìkan. And at that time when he's asking you out, everybody is going to betray you, which this one I was talking about. He said, there was a time when I trusted no one, not even myself. I carried wounds so deep that even the closest people in my life, the ones I thought would protect me, turned out to be the ones who betrayed me. Okay, this is very simple. If you have a daughter that K1 is asking out, your young daughter that K1 is asking out, you too, you will question, you are the mother, you will question yourself because your daughter is already in love and be like, ah, I want to marry K1. Oh, do you know my friends will feel like, ah, I'm a powerful woman, I'm a Shekinah woman. Ìwọ fún ara ẹ gan, there is little you can say because you know the person gan ti yóò fẹ́. You too, you will not be able to be like, see, are you looking at what happened with his first wife and second wife and his children? You hear this about the kids, you hear this about, they say you have 11 or 12 children. You won't be able to, you are going, what can I say? She said people betray her. They don't. They don't betray you. They saw opportunity. And when you want to come one relationship, you have to know that something is going on not right, right? And if you come out to complain, they'll be like, what should we do about it? To be frank, can they go and question K1? K1, if K1 enter this room today, now like this, I go stand, I go they look, I no go talk. That's how K1 is though. Wherever he enter, anywhere, everybody will just go silent. They feel his presence. So the people you are reporting K1 to that this and this is happening, they cannot do anything, my sister. Now only you go, they feel the pressure. And it's not like they don't want to do anything, but what can they do? Nothing. They cannot call K1 and sit him down. He's old enough. He's man enough. He's powerful enough. They feel like nothing K1 do. Look at the whole airport thing. If we even want to go to that length. That is why you feel like, ah, this plane is not going to go if I'm not inside this plane. That is the power speaking. He knows he has this power. So now imagine you, a woman that is coming from Kinikan, who be your papa gone? Who is your father? Then you say that you want to, what can you say? Hello, Mommy Lola. That's enough. That is the N word I've been trying to avoid. They don't have any empathy. They don't care about anyone. Only about themselves. Yes. That's not marriage. It's not. But you know, kini yóò ti ṣẹlẹ̀ ni. This thing has not happened to you. Like, it has not happened to, how will I say it? It has not happened to somebody very close to you. Mommy Lola, if you have a friend like that, that is single, and K1 is asking her out, if you tell your friend that don't date K1, this and this and this and this and what he used to do, that friend, you will think that you don't want her to be happy. Do you understand? Tẹ́ bá lọ́rẹ̀ẹ́ bẹ́ẹ̀ ṣe wà yẹn, tí K1 then proposes tó ń sọ pé, ah, come, come and marry, and you know all this truth o. If you tell that girl not to date K1, that girl will say that, hey, she's a bad friend. She doesn't want me to have happy ending. She doesn't want me to have live happily ever after. She doesn't want me to be powerful. She's just jealous. That is what they are going to turn it to for you. They will think you are jealous. That is it. There's little you can say. Even these women going into the relationship with this man, they know what they are going into. They know, but they don't know that it will be as bad as this. They'll be like, I will change him. That's the worst thing you can ever tell yourself, that you're going to change a man. A man that did not change when his mama gave birth to him. That grew up, he did not change. Marry number 1, number 2, number 3, number 4. How many wives? I don't lose count of how many wives K1 has had in a lifetime. He no change, oh. Now you, That's the dumbest thing, that when he marry me, he's going to change. I'm going to change him. You are a very dumb person. He's never going to change. Not as power. Tó wáyé pé kò lówó. This one is rich. He get people, he get mouth, he get power. Kí ló fẹ́ change? Okay, how much you carry? You say K1 go respect you. This is a friend of the president. How much do well away? Ask yourself now. Did he need anything from you? If you say he's going to change because of you, what does he need? He get children already. Successful ones, by the way. One of his kids is a lawyer. And special advice to a governor. Hey, or senator, àbí kíni. Wetin you wan carry? If K1 want virgins today, they go pack them, come give am. Kí ló wá wà lóbó ẹ̀? My dear, abeg, put yourself in. Just know that this bargain is just like you are dining with the devil. You can never win. So they know. But she said now, let's keep reading. The kind of pain that can harden person, make you question your own worth. You are worthless a moment you go to Bọ̀dá Wasiu and silence your voice. You don't have a worth anymore. And you know, one thing that used to freak me is that it's now hard for a man to date you when you date powerful people like that and you dump them. It's now extremely hard for you to find a better man because every man will be, I don't want to assume allow. Because in your world of you've already dated somebody or you married somebody that has money. Who are you going to marry that has money like Wasiu? If you are lucky, ló máa ríyàn mi marry. Tẹ́ bá notice pé àwọn èèyàn bíi musician bíi ti Wasiu yẹn, àbí àwọn ọmọ kékeré tá a mọ̀ sí tó jẹ́ musician, mi ò ní dárúkọ. Àwọn obìnrin tó ti bímọ fún wọn, mélòó ni wọn ló ń marry lẹ́yìn yẹn? Mélòó ni wọn ló ń marry? Àwọn obìnrin tó ti bímọ fáwọn musician yẹn, wọn ò fẹ́, mélòó ni wọn ló ń padà rọ́kọ? Because men too, they have ego. O ti fẹ́ Wasiu òun sí báyìí. Ọkùnrin wo ló fẹ́ wá tó ṣẹ́ tó wó tó Wasiu? Ojú yẹn náà ṣe máa wò ó pé, ah, ìwọ tó ti fẹ́ Wasiu, ẹnu ẹ̀ á ti fẹ́. Òun ò lè jẹ́ kó máa bully òun online. Òun mélòó òun sì ń forí òun pamọ́ ni. That is why you have to think about your decision before you make it. Because wọ́n kàn tì ẹ́ síta, tó bá ti tì ẹ́, wọ́n á padà lẹ́yìn ẹ̀ ni. Ó máa wá kú wà tẹ́lẹ̀dá ẹ̀. You have to think about your decision before you make it. Ṣé rí ilé ayé yìí, ó gba èrò. Don't rush. Don't rush. Tán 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 tán. Don't rush. Má tiẹ̀ rush. Tó bá rush, wàá tẹ́ ni. And that man, tẹ́mi wò yẹn, is never going to change. See, the story of Fatia is the same thing with Emanuela. It's going to be the same thing with that beautiful one tó ń gbé káàkiri pé òun ló tún fẹ́ sìn. Eléyìí náà, aṣọ kí ló dé tó pé most of them máa ń taṣọ náà. That beautiful one is going to be the same thing with that. It's going to be the same thing with another one. Now, so the story go dey continue. Èmi tẹ̀ máa ń béèrè kinní kan, allege ni o. Ṣé kìí dẹ̀ ń ṣe pé torí every time tó bá ti fẹ́ yín lólórin kan tó máa ń ṣe tó máa ń bọ́bù allegedly, ṣé ń ṣe pé wọ́n tún lò ràwọ̀ mọ́ ràwọ̀ ìràwọ̀ tíntín mélòó ni gbogbo ìràwọ̀ orí mi báyìí? Téèyàn kan tó wá lọ lògo mọ́ mi lọ́wọ́, èmi kan allegedly. Tá bá tún fẹ́ wo in that aspect, ṣé ń ṣe pé ó ń lò ìràwọ̀ wọn tí ò bá ti rí nǹkan lò torí gbà tó fẹ́ rọ́pò adé orí.